Orílẹ̀-èdè Nàìjíríà yóò di ohun ìgbàgbé tí ẹni tó jẹ́ adarí wa bá kú sínú ọgbà ẹ̀wọ̀n. Ẹgbẹ́ IPOB ló sọ eléyìí. Ẹgbẹ́ Indigenous Peoples of Biafra tí gbogbo èèyàn mọ̀ sí IPOB ti gbé ọ̀rọ̀ kan jáde tí wọ́n sọ pé bóyá ó ṣèèṣì ni o àbí wọ́n mọ̀ọ́mọ̀ tàbí lọ́nà míì tí Nnamdi Kanu tó jẹ́ olórí àwọn tó bá fi kú sí ọgbà ẹ̀wọ̀n ní inú orílẹ̀-èdè Nàìjíríà, á jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà gbọ́dọ̀ di ohun ìgbàgbé nù o. Eléyìí ló jáde látinú àtẹ̀jáde kan tí alukoro ẹgbẹ́ náà Emma Powerful tó gbé síta ní orúkọ ẹgbẹ́ Biafra, ibi tó ti ṣàlàyé pé ojúgbà wọn ti fún United Nations, European Union, African Union àti ECOWAS lórí bí wọ́n ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu eléyìí tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà jù sí àtìmọ́lé lọ́nà àìtọ́. Lẹ́yìn eléyìí, wọ́n tún wá bu ẹnu àtẹ́ lu ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe sowọ́ papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti rí i pé àwọn gba ẹ̀mí Nnamdi Kanu. Lẹ́yìn eléyìí, wọ́n tún fi kún un pé ó dàbí ẹni pé àjọ DSS ti fún Nnamdi Kanu ní abẹ́rẹ́ eléyìí tí ó mọ̀ pa díẹ̀díẹ̀, òun ló fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà ló fi ń ṣòjòjò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Wọ́n tún wá ṣe ìkìlọ̀ fún ìgbà ìkẹyìn pé ọjọ́ yòówù tí àwọn bá gbọ́ tàbí pé ohunkóhun ṣẹlẹ̀ sí Nnamdi Kanu, orílẹ̀-èdè Nàìjíríà ti di ohun àná. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.